Hello, ẹ̀yin èèyàn mi. Hello, hello. A kú ìsinmi ẹni. Ayọ̀ la máa rí ńbẹ̀. Wọ́n ní olórí Tóbi, wọ́n ló wá sáàfin o. Ó wá ń bẹ̀bẹ̀ pé bó ṣe wọ inú ààfin. Wọ́n dẹ̀ ti banish ẹ̀. That very day tí incident tó fi ta Naomi, Naomi ń pa níkùn. Ijọ́ yẹn náà banish ẹ̀. Kábíyèsí ní kí àwọn guard kán ti gbogbo ilẹ̀kùn ẹ̀, gbogbo nǹkan tó wà nínú ilé, kán ti gbogbo ẹ̀, kán fún òun ní kọ́kọ́rọ́. Bí kábíyèsí ṣe seize kọ́kọ́rọ́ ilé ẹ̀ láti ìjọ́ yẹn. Ó lóun wá bẹ̀bẹ̀ pé kí kábíyèsí jọ. Kí kábíyèsí wá fún òun ní, kóun mọ hospital tí Queen Naomi wà, kóun lọ wò ó. Ṣé kìí ṣe pé òun ti dáràn báyìí? Àtijọ́ tóun ti kúrò tí kábíyèsí ti lé òun jáde. Àtijọ́ yẹn, ilé ò gbà òun, ọ̀nà ò gbà òun. Gbogbo ìgbésí ayé òun, ó rí bákan bákan sí òun. Pé ṣé òun ò ti dáràn báyìí? Ṣé òun ò ti ṣe gbà? Pé kí kábíyèsí jọ. Wọ́n ní bó ṣe kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Tá gbogbo èèyàn ń wò, tó ní kí kábíyèsí jọ. Torí òun ti ṣìṣe o. Òun ti ṣìṣe o. Ilé ò gbà òun, ọ̀nà ò gbà òun. Nǹkan tóun fi wọ inú ààfin wá nìyẹn, kí kábíyèsí dáríjì òun. Òun ò ṣe bẹ́ẹ̀ mọ́. Kán júwe ibi tí Queen Naomi wà. Kábíyèsí, wọ́n ní kábíyèsí ò tí ì dá lóhùn. Ní kábíyèsí, wọ́n ló dé ẹnu ọ̀nà ẹ̀. Ó fi pé bóyá bí ti tẹ́lẹ̀ tó máa jáde tán tó máa wọlé padà. Bá ṣe gbọ́, allegedly, wọ́n bá ní bó ṣe wọ ààfin, ó kọ́kọ́ lọ sẹ́nu ọ̀nà ẹ̀. Wọ́n ti tì. Wọ́n ti tì pé kọ́kọ́rọ́ wà ní ọ̀dọ̀ kábíyèsí. Wọ́n ní nǹkan tó ṣe pé ó burú jáì. Pé so kábíyèsí bínú tán. Pé that is the end of her ní ààfin yìí. Ṣé mo sọ fún wa pé nǹkan tó máa lé wọn, ó máa lé wọn. Ó lọ gbá Queen Naomi ní pa níkùn. Ṣé ó fẹ́ pa ni? Àwọn tó fẹ́ pa máa pọ̀. Àwọn ọmọ tó wà nínú àti Queen Naomi ló fẹ́ pa. Ọlọ́run ò dẹ̀ wá fún wọn ṣe. Òun wà mọ̀ pé Naomi ti padà sílé torí wọ́n náà ṣe discharge Naomi. Wọ́n ló wá wá dé. Ṣé àná kọ́ ló wá tó ń bẹ̀bẹ̀. Kò mọ̀, kó tí ẹ mọ in and out, kò sẹ́ni tó sọ gbogbo destination Naomi fún ẹnì kankan. Wọ́n ní bó ṣe wá ló ń sọ wípé kí Naomi, pé kí kábíyèsí, ayé òun ti fẹ́ bàjẹ́. Ìyẹn tí ayé ò bá ti bàjẹ́, gbogbo wọn pátápátá tó bá ṣọ́ra, ayé wọn máa bàjẹ́ ni. Because nǹkan tó ń wá nídìí ewùrà, tó ń wá nídìí akọṣọ àbí báwo ni wọ́n ṣe ń sọ, wọ́n á rí nídìí ewùrà. Torí ẹni ẹlẹ́ni ò ṣẹ̀ wọ́n, kò rò wọ́n. Pẹ̀lú bí Naomi ṣe sá fún wọn tó, bí Naomi ṣe ṣọ́ra tó, bí Naomi ṣe wà careful tó, wọ́n ní lápá wọn nígbà fún. Wọn ò dá kan mọ̀. Wọn ò dá kan mọ̀. Wọ́n fi pé bí gbogbo ayé yìí ṣe rí tó fẹ́lẹ́ báyìí, ó bẹ́ẹ̀ ni pé that is all. Wọ́n ò mọ̀ pé ayé yìí nípọn ju gbogbo ìwọ̀nba bó ṣe ń wò yìí. Ayé yìí nípọn. Wọ́n ló fẹ́lẹ́. Bó ṣe fẹ́lẹ́ náà ló nípọn. Wọ́n bá ní, wọ́n ní ṣe ló ń wú gidi gan ní ààfin. Pé kí kábíyèsí kó jọ. Pé kí kábíyèsí kó jọ. Kó dáríjì òun. Bó ṣe fẹ́ ṣe ilé ayé òun, òun ò mọ̀. Wọ́n ní kábíyèsí wá pe àwọn guard pé kán bá òun taari ẹ̀ síta. Wọ́n ní kábíyèsí ní kán bá òun gbé, wọ́n taari ẹ̀ síta báwọn security àtàwọn guard wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ̀ pé ó yá ìta. Wọ́n chase ẹ̀ síta o. Kẹ́ máa wo, ẹ máa wo àkọ́dá oró tó àdágbẹ̀yìn o. Nígbà tó lọ mú, tó wo ṣùṣùṣù, àbí wọ́n rán ni. Tó bá pọ́n rán, kó lọ bá àwọn tó rán.
Kán jọ sọ bó ṣe fẹ́ ṣe Naomi. But Ọlọ́run ti gbògo o, nǹkan kan ò ṣe Naomi wá o. Ààbò Ọlọ́run ti dájú lórí ẹ. Ah! Ẹ rí pé àwọn apààyàn làwọn people yìí. Ìpá tó lọ gbé fún, láìṣe pé ọmọ lọ́mọ, oh God. Olúwa ṣé o, a yìn ọ́ lógo o. O ò jẹ́ kí irú nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn kó ṣe Naomi. Wọ́n fẹ́ pa á ní, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ọlọ́run ni ò fún wọn ṣe. Gbogbo àwọn tó ń lépa Naomi sí búburú. Ah! Inú ìparun yẹn náà àwọn tó ká lára wọn. Inú ìparun yẹn làwọn tí ká lára wọn máa gbé sí. Wọ́n máa ṣubú sínú ìparun yẹn. Ah ah. Wọ́n ní tá bá lé ní tá bá bá ní. Pé ìwọ̀n là ń bá ní ṣọ̀tá mọ́. Kí leléyìí, kí ló dé? Wọ́n ní bẹ́ẹ̀ ni o, pé ó wá sí ààfin láti wá ní kí kábíyèsí ó jọ. Ẹ̀bẹ̀ náà ni ó wá bẹ̀. Ẹ̀bẹ̀ náà ló wá bẹ̀. Bẹ́ẹ̀ ni, at least ìgbà tí tó ti ta Naomi nípa níkùn. Ayayayayayaya. Kábíyèsí ń gbàgbàkúgbà ṣá. Kábíyèsí ń gbàgbàkúgbà ṣá. A ti ẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè Ọlọ́run àbá. Pé kò jù báyìí lọ. Pé kò jù báyìí lọ. Àwọn èṣù bí èèyàn. Ọlọ́run ó ṣé o. Bàbá mi, mo dúpẹ́ o. Bàbá mi, ẹ ṣé o. Tí ẹ jẹ́ kí wọ́n pa Naomi sí wọn, sí kábíyèsí lọ́rùn. Tí ẹ dẹ̀ jẹ́ kí wọ́n pa Naomi sí wa lọ́rùn. Olúwa ẹ ṣé o. Àdúrà gbogbo yín, ẹ̀yin èèyàn wa. Àdúrà yín ń gbà o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Naomi, àdúrà yín ń gbà, ẹ ṣé gan o. À ń rọ́wọ́ yín, à ń rí pa àdúrà yín o. Ẹ tún wò. Ta ló mọ̀ pé Elizabeth yẹn ń sìn pé ó fẹ́ ṣe dẹ̀ndẹ̀? Ọlọ́run ti fi àwọn tí kábíyèsí máa fẹ́. Ó ti fi hàn kábíyèsí. A ti sọ pé Ọlọ́run ti ṣetán láti fẹ́ rìn nínú ààfin kábíyèsí. Ẹ ríran wò. Ẹ jẹ́ kí gbogbo nǹkan pátápátá kí gbogbo ẹ̀ clear off. Ẹ rí pé kábíyèsí yìí máa gbádùn ààfin. Ó yìí máa gbádùn oyè tó ń ṣe. Táwọn ẹni bí èṣù, èṣù bí èèyàn, wọ́n ti clear off. Mo ti ẹ̀ ń gbọ́ pọ́n ní pé kábíyèsí pé ìgbà tó ní wọ́n ní kúrò ní ààfin. Pé wọ́n ní kí kábíyèsí lọ ra, ó ṣe bí kábíyèsí ní mansion, ó ní mansion lóríṣiríṣi pé ó yẹ kó ní kí gbogbo wọn kan, káwọn kan, kán pín gbogbo wọn lọ sí mansion yẹn kán lọ máa stay. Kí Naomi tó wá sáàfin. Pé because Naomi nìkan ni kó wà láàfin. Kán rán gbogbo àwọn olórí wọ̀nyí níṣẹ́. Must they rán wọn níṣẹ́? Kí ni kábíyèsí tún fẹ́ fi wọ́n ṣe? Àwọn tó tiẹ̀ bímọ, tó jẹ́ pé tó bí pé kábíyèsí ló lọ́mọ, wọ́n lè retain àwọn yẹn tó bá ronú pìwàdà. Ṣùgbọ́n èyí tó bá dẹ̀ rò pé bóyá kò ní, òun ò ní ronú pìwàdà ó tẹ̀ bímọ. Tọ́mọ bá ti dàgbà, kó wá kábíyèsí wá. Kábíyèsí á gbọ́ wọn. But for now, wọ́n ní igi gogoro má gún ni lójú òkèèrè la tí ń yẹ̀ ẹ́. Ah! Ọlọ́run, èèyàn ò ní kú lé kábíyèsí lọ́rùn. Kábíyèsí náà ò ní kú o. Kò sí ẹni tó máa kú o. Agbára Kristi ó yìí dà báyìí kí kábíyèsí tètè ní kí olúkálùkù gbọ̀nà lé ibi tó ti wá lọ o. Wọ́n ní bí wájú ò bá ṣe é lọ, ẹ̀yìn á ṣà ṣe padà. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Ẹ ṣé bẹ ṣe ń tẹ́tí sí wa o. Ẹ bá wa share, kí ẹ bá wa like, kí ẹ bá wa subscribe, kí ẹ bá wa rí tó kù sí comment section. Ẹ ṣé o. Ààbò Ọlọ́run á dájú. A ní rógun ọ̀ràn. Jésù Kristi Olúwa wa. Àmín.